Lọ́lọ́run pera ẹ̀, àròyìn lọ́lọ́run pe ara rẹ̀. Ó ní èmi lọ́ba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Bọ́lá ń ṣe òkìrá rẹ̀ jẹ́ra rẹ̀ ni. Ṣẹfẹ́ gbọ́, Ọlọ́run ọba òun náà òun lọ́ba mùsùlùmí, Ọlọ́run náà lọ́ba oníṣẹ̀ṣe, Ọlọ́run lọ́ba Kìrìsìtẹ́nì. Àwọn èèyàn kan tún wà káàkiri tó jẹ́ pé wọn ò ṣe mùsùlùmí, wọn ò ṣe Kìrìsìtẹ́nì, wọn ò ṣe oníṣẹ̀ṣe. Káàrin náà tún wà kódà àwọn kan gbàdúrà rí pé Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run sì ṣàánú wọn. Ọlọ́run náà ni òun. Mo fẹ́ sọ ọ̀rọ̀ yìí pẹ̀lú Dr. Toliat Ayílára. Mo fẹ́ fi bá yín sọ̀rọ̀ dẹ́gẹ́ níyàwó. Mo ti bá yín sọ rí. Ẹgbọ́n sọ pé nílẹ̀ China, mùsùlùmí mélòó ló wà nílẹ̀ China? Ọ̀sẹ̀ bọ́ ni wọ́n o, ìṣẹ̀ṣe wọ́n ṣe nílẹ̀ China o. Àwọn India ńkọ́? Ìṣẹ̀ṣe ni wọ́n ṣe ń bẹ̀. Sọ́lọ́wọ̀n ọ̀dá wọn lóhùn ni? Sọ́lọ́wọ̀n dá wọn yàtọ̀ sọ́tọ̀ ni? Àwọn India, àwọn China, sọ́lọ́wọ̀n ọ̀dá wọn lóhùn ń bẹ̀. Ilẹ̀ Yorùbá kò ń ṣe ilẹ̀ Lárúbáwá. Àwọn Mali wọ́n mú ẹ̀sìn ìmàlẹ́ wá bá wa ni. Mali ni wọ́n pèpè lóbi ìmàlẹ́ létè. Nígbà tó lọ́wọ́ wá ní òun àjọ kí ẹ̀yẹ sọ kí ọ̀run, ó ní gbogbo èèyàn máa kẹ́ gbogbo èèyàn, gbogbo ohun tó wù dárò, yóò kẹ́ gbé oko, yóò kẹ́ ja, yóò kẹ́ ẹranko, yóò kẹ́ ẹyẹ tí ń fò lójú ọ̀run. Ọlọ́run kẹ́ tó tẹ́lẹ̀ wọn ọ̀bá kẹ́ kò ní sí mọ́. Bẹ́ẹ̀ bá kú, Ọlọ́run tó wà pẹ̀lú ẹ̀rọ ni. Ó bá tún wọ sàárè, àgọ́ǹtò òun dáhùn sọ fún wa, Ọlọ́run tó wà pẹ̀lú ẹ̀ náà ni. Ṣùgbọ́n àlè sọ ẹ sì mọ́ wá gbọ́, Ọlọ́run ò ṣe é gbìjà. Dr. Toliat Ayílára, Ọlọ́run ò ṣe é gbìjà o. Sọlọ́run lẹ́ ń gbìjà ni. Ẹnì ẹ wo bí nínú ilé ayé tá a wà yìí, kò sí gbogbo ohun tẹ̀dá bá ṣe pátá yóò gba ẹ̀san rẹ̀ nínú ayé tá a wà. Tó bá wá di òde ọ̀run, a lè sọ, ẹ̀yin náà lè sọ. Dr. Toliat, ẹjá sọ̀dọ̀ ọ̀rọ̀ fúnra wa. Ẹ lè sọ torí pé kò tí ì sẹ́ni tó lọ sóde ọ̀run tó padà wá tó lọ pé ẹ̀sìn báyìí Ọlọ́run lọ́wọ́ sí. Irúfẹ́ àwọn èèyàn tí máa ń ṣe báyìí ni Ọlọ́run lọ́wọ́ sí. Kò yẹ yín, Dr. Toliat, láti máa bú odidi ọba àlú. Ọ̀dà ní ìsìn, ìmọ̀ràn tèmi rèé. Ẹ má gbàgbé o wípé ìjọba government ló fi ọba Ghandi, ló fi ìjọba Ògbómọ̀ṣọ́, àbí ẹnà àwọn tó fi jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé pé lẹ́yìn Ọlọ́run, ìjọba lókùn tó lè mú yàn. Amúnimọ́ọ̀gùn ni àwọn ìjọba o. Mo ń sọ fún yín pé ìjọba fọlẹ́rán wò yín ni o. Wọ́n ń wo òṣùwọ̀n yín ni. Dr. Ayílára, ẹ rántí àwọn akọni ìgbà kan, ìjọba mú wọn, ìjọba mú wọn. Ṣé ẹ rántí ìmáàmù kan tó mú lórí múgbàrí ní Ìjẹ̀bú Òde kọ́? Ẹ dákun, kí ni wọ́n ṣe? Kí ni mùsùlùmí ṣe sí wọ́n mú wọn mú náà ni. Ó ti yẹ yín, kì bá dára ibi tó yẹ ká máa bá ẹni tó bá jẹ́ aṣáájú ẹ̀sìn, a gbọ́dọ̀ máa gbọ́ ọ̀rọ̀ àlùfàṣà, a gbọ́dọ̀ máa gbọ́ lẹ́nu ẹ̀. Kẹ máa bú rẹ̀ pé olórí burúkú, ẹ olòṣì, ẹnìkan ra mọ́tò fẹ́ nìkan, ẹni tí ẹ bá ti ya rẹ̀ ń fi ń gbèsè rí. Kòkò yìí, kòkò yìí. Iṣẹ́ tí ń bẹ ńlẹ̀ nínú Islam ọ̀pọ̀ ọ̀pọ̀ ju bẹ́ẹ̀ sọ yìí lọ. Àwọn tá a jẹ́ mùsùlùmí gan, iṣẹ́ tí ń bẹ lára wa tó yẹ ká ẹ gbọ̀n dànù, àwọn ìwà tí ọ̀dà tí ń bẹ lára tó yẹ ká ẹ gbọ̀n dànù ó pọ̀. Ẹ lóòbè wọ́n ń bú wa pé mùsùlùmí alákatakítí ni wọ́n, elépè ni wọ́n, àwọn àfáà sì tún ṣépè. Ọ̀yẹ́ sọ fún mi, ìmọ̀ràn tèmi rèé ní ṣókí. Dr. Toliat, ẹ bá wa sí àì ẹ sí àìkódélé kódóko. Ọba Ghandi wọ́n jùkò fún nílùú Ògbómọ̀ṣọ́.
Kò sí ohun tó lè ṣẹlẹ̀ nínú Ògbómọ̀ṣọ́ lónìí, wàláhì, wọ́n látọwọ́ yín ni. Bí ọ̀jẹ́ látọwọ́ yín náà, wọ́n látọwọ́ yín ni o. Dr. Toliat Ayílára, wọ́n látọwọ́ yín ni. Ẹ nídìí ẹ o. Àwọn tí wọ́n gbé èso bẹ́ẹ̀, èso bẹ́ẹ̀ yẹn, tó bá yá ẹ̀ ní rí wọn mọ́ o. Ìgbà wà lábẹ́ òkúta sẹ́mọ̀ wọ́n rí ni síbẹ̀ ló gbà lábẹ́ òkúta náà nípa owó aké. Mo mọ mosque tẹ wà. Mosque yìí ó wà ní opposite mosque bàbá mosque Òkè Ìdìgbò tí bàbá máàmù Gbangbẹ́là nígbà yẹn tó ń kírun fún wọn, àwọn àbá kẹbíọ̀ Gbangbẹ́là tó ń kírun fún wọn. Mosque tó wà ní títì yẹn, mosque kékeré tó wà ní títì yẹn, opposite yẹ lọ́wọ́ ọdún ìbẹ̀rẹ̀ tí ń kírun fún wọn gbà náà. Síbẹ̀ náà ló gbà ń bẹ̀ ńgbà náà ni. Gbogbo nǹkan bẹ́ẹ̀ ń ṣe lógún mọ̀ṣọ́ yìí, ẹ̀ ṣe ń bẹ̀, ẹ̀ ṣe ń bẹ̀ ńgbà náà. Wọ́n á fi ń jẹ máàmù gbogbo Ògbómọ̀ṣọ́. Tó bá mo sọ fún yín nínú iṣẹ́ kan tí mo send sí yín, tó bá ṣe pé ìmáàmù Ògbómọ̀ṣọ́, ọba Ògbómọ̀, ọba Ghandi tó dé yìí, kálẹ̀ tí jẹ máàmù ni, ká ní ọba àná kò tí ì fi jẹ máàmù, ṣe é pé ọba Ghandi ló fi jẹ máàmù? Ẹ mọ̀, òun ló fi ń jẹ máàmù o. Ẹ ní wò pé jẹ́ Kìrìsìtẹ́nì o, òun ló fi ń jẹ ìmáàmù, òun ló lọ́wọ́ sí tí ó sàn ẹ̀. Kí ló dé náà ń bára wa jà? Gbogbo apátápátá, Ọlọ́run nìkan lọ́mọ ẹni tó ń sìn òun, torí kò sẹ́ni tó lè di ọ̀run tó bọ̀ o. Ohun tí gbogbo àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, ohun tẹ́ ń kà fún wa ní là ń gbọ́. Ṣùgbọ́n nísìnyí ẹ ti fẹ́ sọ ẹ̀sìn di club, ẹ̀sìn ti fẹ́ di club. Club tiwa ló dáa jù, club tiwa ló dáa jù. Ẹ̀sìn mùsùlùmí ti fẹ́ di club o. Ṣe ti rójú ayé? Ohun tí mo wá fẹ́, tí mo fẹ́ sọ, ìmọ̀ràn tèmi rèé tẹ́mi fẹ́ fún Dr. Ayílára, òun ni wípé sáà pé ọba Ghandi, kábíyèsí ọba Ghandi, sáà báwọn ti yan ìmáàmù tiwọn, àbí wọ́n ti yan ìmáàmù míì fún gbogbo ìlú tí wọ́n máa represent wọn in anywhere tí wọ́n bá pè wọ́n sí, tàbí tó bá jẹ́ mọ́ iṣẹ́ ibi tó yẹ kí aṣáájú ẹ̀sìn mùsùlùmí wà nílùú Ògbómọ̀ṣọ́, ìmáàmù yẹn ni wọ́n wà ń bẹ̀. Sẹ́fọ́n ti yàn fine. Ìmọ̀ràn mi ni pé ẹ̀yin náà fúnra ara yín as imam, ẹ lọ yan ọba míì fúnra ara yín tẹ́yin náà máa bá ṣiṣẹ́, tí ọba sádò gbogbo tẹ́tẹ́tẹ́ ọba sádò, àbí ọba Ghandi ti yàn máàmù tí ó máa bá ọba Ghandi ṣiṣẹ́ ní Chief Imam Habib Ayílára yóò máa bá ọba Ghandi ṣiṣẹ́. Ẹ̀yin náà sì ẹ gbìyànjú, ẹ lọ yan ọba tiyín náà tí ó máa bẹ́yìn náà ṣiṣẹ́. Lẹ́bàá ti yan ọba míì fún Ògbómọ̀ṣọ́, yóò máa bẹ́yìn náà ṣiṣẹ́. Ọba tán fẹ́ gbé ìjà ò sí mbẹ̀ mọ́, ìjà tán, ohun tí yóò ti tán lẹ̀ nìyẹn. Ìmọ̀ràn tèmi fún yín nìyẹn, Dr. Toliat. Ẹ jáwé gbíjẹ́, ẹ jáwé gbíjẹ́. Ó dàbọ̀.